Mi ò mọ̀ bóyá ẹ̀ ń bá mi put dot yìí together. And again, you will say this girl is not coming out, kò support àdúrà o, kò ṣe nǹkan kan o. Ìyí tó bọ́ síta, you people didn't allow her. Ẹni àárín ọ̀nà lẹ́tí ní kó padà sílé pé kó má wà.
Bó ṣe Dàmọ́lá support Wùnmí ni? Ah, Sátẹ́mi.
Ọ̀rẹ́ náà tó pé gbà tó wá sí platform tó wá ń sọ pé òun bá tarun, òun bá ṣe òun nìkan tó ṣẹlẹ̀.
No, okay, èmi ò bí a tẹ àdúrà ni mo rò bẹ́ẹ̀ tẹ̀ sọ ní fẹ́ pé ṣé àdúrà support Wùnmí ni? Wùnmí doesn't hold any member of that family jack. She doesn't hold them jack. Even duty tó yẹ kó máa ṣe lórí Liam, ọmọ mi ló ń ṣe bàbá, ló ń ṣe ọmọdé, fail that child, and they should be grateful pé èso ẹyọ kan tí ọmọ ológo family yìí tó fi sílẹ̀ láyé, ọmọ mi ló ń ṣe bàbá, ló ń ṣe ìyá lórí ẹ̀. They should be ashamed of themselves.
Sister Dúpẹ́ fọlọ́run pọ́nmọ́wùmí ló ń ṣe gbogbo ẹ̀.
She doesn't hold them jack. She doesn't hold them jack. I repeat.
Ẹ wo ẹ wo ayi.
Bá jẹ́ pé ló ń gbé Mílìkì wá fún, tó ń gbé diaper wá fún, tó ti fi nǹkan sínú ẹ̀ ń kọ́, Ọmọwùmí máa dúpẹ́ pé wọ́n dá gbogbo ẹ̀ dá ẹ. Ọlọ́run ò ṣáà dáadáa ẹ̀ kókó nìyẹn.
We will come back to analyse properly. King White, orí ẹ̀ ò pé o lè ní ẹ, you are no leader. Kò sí anybody tó ń lead. O ò lè lead ara ẹ gan, o ò lè dá lead ara ẹ. Ìwọ tó ń lead ara ẹ, tó ń lead ara astray, ìwọ ló wá fẹ́ lead àwọn kan. Ó lè wo ló ṣe fáwọn wo? And who is trying to control you? Nobody is trying to control you. We are only telling you to do things the right way. You admitted it yourself that you've been frolicking with the enemy. You've been in a romance with them. You've been you romancing these people. Ó ti gbowó lọ́wọ́ wọn. Ó gbowó lọ́wọ́ Aries. Ó gbowó lọ́wọ́ African TV. Ó ń gbowó lọ́wọ́ gbogbo wọn. So what are you talking about? So irú ìwọ tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri yẹn, ìwọ wá ń sọ pé ìwọ leader. Leader níbo? In what space? All you wanted is money. Nígbà tá a dẹ̀ jẹ́ kó mọ̀ pé o ti reach end of the road with all this your.
Ẹ má tún gbàgbé o, after the 500K tí mo sọ pé mo send nígbà tán reach out tán ní àwọn ò rí support kankan fàdúrà kíní kan kíní kan, àwọn èèyàn kan tún ti reach out sí mi o wípé àwọn náà tún wọ́n tún gbowó lọ́wọ́ àwọn jẹ́ àwọn owó mọ́tò, owó kíní kan, àwọn lọ police station o.
Ó gbowó lọ́wọ́ Aries, King White. Ó dà pé òun gbọ́ nǹkan tí mò ń sọ. Ó gbowó lọ́wọ́ Aries, ó gbá, ó gbọ́, ó gbowó lọ́wọ́ Aries. Ó lè ní ẹ, King White. Ó gbowó, wọn change account, wọn change account. Mo wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀ ni mo jókòó tí ẹ̀ ń bẹ̀. Ó gbowó lọ́wọ́ Aries, wàá búra sí tó bá gbowó lọ́wọ́ Aries ní kílẹ̀ béèrè ẹ̀jẹ̀. Tó bá gbowó lọ́wọ́ Aries, tó bá gbowó lọ́wọ́ African TV, ní kílẹ̀ bí ẹ ṣé pèsè bóyá wà lórí platform bẹ́ẹ̀ yẹn sínsìn, ṣé pèsè pé ò gbowó lọ́wọ́ Aries àti African TV, ṣé pèsè.
Ẹ jọ, Mr Pythagoras, yẹn kan comment pé pátákó ẹṣin sọ pé Sister Temi sọ pé kílódé àdúrà ò fi advertise fún mi. Ṣé mo iye ìgbà tí Wùnmí fi tó fi play orin àdúrà lórí page ẹ̀? Is that too much to ask?
So is that a big deal? Ṣé yẹn wà nínú ẹjọ́ ni? Ẹ gbà mí.
Gbà fún múrí ni gbà fún
Ẹjọ́, ṣé kò kí ń post Liam ni?
Orí ẹ̀ ò pé.
Ẹ gbà mí, ṣé yẹn tún wà nínú ẹ̀ṣẹ̀ ni?
Òun tó ń wá kọ́mọ́ òmìnira kéèkì
Ok, nígbà tó ní oníwùmí ò kì í tọ́jú àdúrà, oníwùmí ó pè mí, oníwùmí ò kì í fọ́mọ yẹn ní nǹkan kan, and did you even paint this Wùmí as a billionaire, àpọ́mọ tó lówó kan? Ẹ Wùmí ò kò ṣe pọ́n support o, kò fá ọmọ yẹn, ebi ń pọ ọmọ yẹn, kíní kan má jẹ́ bó jẹ́ dáàmú lókè business tá à ń ṣe yìí. Ẹ wọ àwọn dàmọ́lẹ̀, wo the likes of them, and you want me to go out and solicit money for àdúrà? At least people see say they are supporting.
Táàrọ̀ làdúrà ni.
Do you understand what gbọ́ nǹkan tó farọ́ sí ọ̀rọ̀ tẹ́mi bá sọ? Èmi ò lè kó jẹ Anything tí bá sọ, mi ò kó jẹ rárá.
Ẹ wo, má jẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí o. Ẹ jọ̀ọ́.
Mo yẹ sọ, mo ní ẹ jẹ́ kí ọ̀gbẹ́ kó tiẹ̀ ṣe story ẹ̀, kó tiẹ̀ bá wa ṣe kí ni, kó bá wa ju irun síbẹ̀, kóun náà polówó kan, jẹ́ kí àwọn ọjà yìí wọlé dáadáa. Ọmọ yìí á lè máa ṣe, at least tó bá ń make profit lórí kinní yìí. Gbogbo ìtẹ́ ń sọ kò tọ́jú lágbájá, kò tọ́jú tàmẹ̀dò yẹn, at least you will have something to be dropping. Ṣé ọ̀rọ̀ máa yìí jọ yín lójú ni? Èèyàn tó ń sọ pé yẹ kí Wùmí máa fún èmi ní irun lọ́fẹ̀ẹ́ ni, pé kò yẹ kí n máa sanwó orun fún Wùmí. Ẹ lè imagine. Ok, tẹ́mi bá lọ sọ́dọ̀ Wùmí tí mo gbarun lọ́fẹ̀ẹ́, tí Saduki alọ́bẹ̀ tán gbarun lọ́fẹ̀ẹ́ torí adá Wùmí lókòwò, then you feel like it's my right to collect wigs from Wùmí without paying.
He is entitled. He has this entitlement sense.
Lè imagine.
Ó fi pé òun
King White.
Mo sọ fún, mo ní Wùmí even add more to the money. Mo ní irun tó ń tà 170, mo ní we bought it 200. Life ló jẹ́ tún ti sọ fún everybody níjọ́ tó tún wá sí gold pé òun ò ní gba the same amount lọ́wọ́ wa, òun yọ̀ sí gbogbo wa lọ́rùn ni. But you are like, oh, wrong now. Kí ló ti start àsátẹ́mì? Báwo lẹ ṣe ń ṣe báyìí? Kí ló dé tí Wùmí máa gbowó orun lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́, ṣé ń gbà tajẹ̀ dá lókòwò kí gbogbo wa lọ bẹ̀ ká tún lọ máa gbarun ọ̀fẹ́? Wọn ò kọ́ èmi bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́wà entitled, ẹ̀yin lẹ feel pé yes o, kí ní tẹ fẹ́ ṣe yìí o, ẹ fẹ́ jẹ́ ń bẹ̀ because Bukky Jesse sọ pé ti sọ bẹ́ẹ̀ pé fẹ́ make owó ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, Sister Temi, ẹ jọ̀ọ́, in case maybe King White, in case tí etí yín bá di, in case tí etí yín tó bá ń pẹ́ ti sacrifice ẹ̀ fún sọ̀rọ̀ fún Mary, bóyá ẹ gbọ́ pé Josie 74 million, almost 80 million ló wà lọ́wọ́ ẹ̀. So àbàbà àdúrà dẹ̀ ni, even by blood. So if he's to be entitled to anybody, he should be entitled to Josie's money.
Sorry, benevolence gan pé mo gbọ̀rọ̀ lẹ́nu yín. He was just saying pé ẹ òun fẹ́ multibillionaire, multibillionaire ìyàwó ẹ Happy Mary kílẹ̀tò ní kó máa kówó tiẹ̀ fún àdúrà ṣe bó náà fẹ́ ẹ̀pù ẹ̀ ní torí you anytime tó bá ti ní opportunity la máa pariwo ìyàwó ẹ̀ ṣe multibillionaire, multibillionaire tó ń fẹsẹ̀ ṣan kíní kíní.
King White, ìyàwó ẹ̀ try you àbí Peter Pata ìyàwó ó ń gbogbo nǹkan tó ń wá ń gbà social media yìí, ọmọbìnrin yẹn náà tún fún un.
Yẹni pé ó lè ní bọ̀bọ̀ yìí.
Ó kàn fẹ́yàn tó máa fi rẹ̀ rẹ̀ lára bó jẹ́ ṣe máa jẹ́ nìyẹn.
Ó wá ń sọ pé òun OPC kan. I think I have to investigate you, King White. Ó ń ṣe OPC. I can tell you category I will mo máa reason matter ẹ.
And again, ẹ jọ̀ọ́ o, please, fún àwọn olórí burúkú the likes of King White, ẹ bá ń sọ pé ẹ bí ẹ fẹ́ máa sọ pé ọmọ mi ò tó láti rán anybody iṣẹ́, láti rán anybody síta. Whatever we are doing, we take full responsibility for it. Don't drag that girl into it. She is busy running an empire, and Ọlọ́run dẹ̀ máa sọ kínní ẹ̀, ó máa sọ di ńlá fún Ọmọ́wùnmí. She doesn't owe us anything, and we do not owe her anything at all. Whatever we are doing, we are doing it from our own, and whatever thing we say is on our own honor. Ọmọ́wùnmí is not responsible for anything. Ọmọ́wùnmí kọ́ ló ra fún mi, òun dẹ̀ kọ́ ló ra data fún anybody on this platform. Òun kọ́ ló pe Sister Temi pé kó wá ṣe justice. Òun dẹ̀ kọ́ ló pe pátákó ẹ̀ ṣe pé kó wá ṣe justice. So if you want to come for us, come correctly. You know our names, orúkọ wa ló wà mí báyìí. Come and mention our name. Don't involve Ọmọ́wùnmí. Tí ẹ bá fẹ́ ṣorí burúkú, tí ẹ bá fẹ́ ṣe àgùn alẹ́, don't involve that girl.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, King White, fún nǹkan tó sọ tán yẹn. Kò ní dáa fún ẹ. Ìwọ gan ni mole. Ìwọ ló ń gbowó, ìwọ ló ń gbowó, ìwọ ló ń gbowó lọ́wọ́ African TV, tó ń gbowó lọ́wọ́ Aries. Ìwọ ló ń gbowó lọ́wọ́ wọn, we know. So ìwọ ló ń gbowó lọ́wọ́ wọn nípa ọ̀run anybody wá small ìwọ ni. Èèlò ni Naira Marley gbé fún ẹ? Èèlò ni Sam Larry gbé fún ẹ? Èèlò ló gbé fún ẹ? So tell me, èèlò ló gbé fún ẹ tó fi wá wò pé the next thing tó fẹ́ ṣe ń sìn pé kò bà justice yìí jẹ́? Because now you are an agent of you are not an agent of peace. You are not an agent of peace, and thank God you are actually coming out of your shell. You are actually showing people who you truly are. I have never pretended to be a man of peace. I will always come here, give my opinion the way I see it fit. Anybody tí ó bá agree pẹ̀lú ẹ̀, that is their own opinion too. And on this one, it is my opinion that you are a thief. You are a mole. You are working for Naira Marley. You are working for Sam Larry. So that is who you are. Just take your crown. And maybe you can be the king you are. So what's the point? Kí ló ń try láti deny ẹ fún? You're going out there pé ìwọ fẹ́ make peace, o fẹ́ make peace, bọ́yẹ make peace lélẹ́yìí. Lọ tú ajá ìkàrímọ́ sílẹ̀, ẹ̀mí ìwà àti àfẹ́ bọ́, lọ tú sílẹ̀. Ṣèbó ti join ẹ̀bẹ̀nsìn, lọ tú sílẹ̀, ẹ̀mí ẹ̀ méjèèjì àfẹ́ bọ́. Traitor, king of traitors. I wasn't actually coming here today to drag him. I was just coming here to set the record straight. But then, ọ̀rọ̀ lè bá ń lẹ̀, òótọ́ ọ̀rọ̀ lóòótọ́ máa ń korò, ó máa máa gún ẹ bíi píìnì lára ni, kò lè jókòó, kò lè sùn. Ẹ lọ wo time Nàìjíríà báyìí, kò lójú oorun láti bí ìjẹta, ojú ẹ̀ ti wú kalẹ̀. What? Because I'm only telling you the truth. I'm only telling you, stop all this charade.
That's what I'm only telling you. Be the man you're supposed to be. Come out, let people know this is who you are, and move on with your life. Àwọn èèyàn ní Làgàtà now. Ó gbé foundation rẹ̀ jáde eventually. Èèyàn ní Yomi tó wá jalè, a máa bu, a máa filẹ̀ náà ni. Èyí tá a bá lè take any legal action lé lórí, we will try it. Tó bá work, fine. Tí ò bá work, fine. Just own up to your shit. Be the man you've always been. The man you've been hiding behind that white, white clothes. Come out. We have seen you now. We have actually seen you for a while now. We only gave you what they call second chance, and we don't give third here. Tí o bá dẹ̀ padà wá bẹ̀bẹ̀, irú èpè tó ṣẹlẹ̀ nǹkan yẹn kò lè dáa fún ẹ, King White. Àwọn tó láyé ò lè jẹ́ kó bá mi yẹ. If you come back to beg or try to make any form of settlement moves, just go your way. If you go your way, do your thing without trying to put anybody here in bad light or trying to put this platform in bad light, people will let you be. Play for whatever team you want to play for. And if you want to sit, go and sit.
Because I don't understand. You'll be saying that you are not fighting Omowunmi, you are fighting for Liam and blah blah blah. And people who will never hesitate to curse this little child, to lay ambush for this little boy, to drag Omowunmi through the mud. You are making friends with them, you are dining with them, and you are telling me that you care for Omowunmi. Who are you deceiving? Wèrè ní ẹni, King White. Who the freaking hell are you deceiving? Àwọn wèrè tẹ́jọ́ ń ṣòṣì yẹn náà ni kò máa deceive. Ẹ lọ sílé ọmọ yẹn, you packed everything from even to the pot gan, ẹ kò nílé Mohbad, ẹ fún ọmọ yẹn, ìyàwó ẹ anything. Bí ọmọ yẹn ṣe ń jẹ, bọ́mọ yẹn ṣe ń lọ sí school, you don't know. Bó ṣe ń wọ pampers, ẹ mọ̀, and you are still saying that kọ́mọ mi máa tọ́jú Àdúrà. Àdúrà for what exactly? Bàbá Àdúrà kú ni àbí ìyá ẹ̀ kú ni? Àbí ṣe ẹ̀ mọ iye tí Justice for Mohbad, iye tí Josie make from Justice for Mohbad every day? Why don't you go and tell Josie that why is he not taking care of his son? Wọ́n ṣàròṣì tí bàbá wọn ṣe, ṣé wọ́n for once pé wọ́n pe bàbá wọn tí ọ̀dà pé my daddy cannot be, even though I love my daddy dearly, God forbid if my daddy was to be behaving Josie is doing, I will call him to order even in public. But daddy, what you are doing is wrong and you are peddling the wrong narrative, and I will put it straight to him. But everybody decide to keep quiet in that family because kò kàn wọ́n. Ó di àdúrà àti everybody fò síta. Ọ̀nà ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ tẹlòmíì kì mọ́lẹ̀.
King White, you've been casted now. Àti rí ẹ for who you are. And that has been my own point. I want you to come out, show your hands to people. O ti ń throw punches sí i lẹ́yìn. So I've seen it behind. I just wanted you to come out, let people see it too. So that kó má dàbẹ̀ ní pé à ó dà ń pé ti máa Pythagoras ìfẹ́ pọ̀ jù. Now you're showing them. People are seeing you for who you are. Look at the way you try to twist a story. Look at the way you try to distort the facts now. Something you were clearly involved in. Something that tó bá ṣe proper investigation gan pàápàá, you probably be behind bars very soon. You were involved in this thing all along. Ó wọnú ayé ọmọ ẹ̀ ló gbé wàhálà wọnú ayé ẹ̀. Ó sọ kíní di, ó sọ di business. Òun gbá, òun jẹ níbí, òun jẹ lọ́hùn, òun jẹ everywhere. And you go out there parading yourself as a man of peace.
Dàmọ́lá tó ń sọ pé àwọn ló ránṣẹ́, Dàmọ́lá ò béèrè owó ilé lọ́wọ́ mi. Ṣé mi ò sọ bíbá pé mo ní lára mi ò fún? Ṣé kò béèrè owó ilé lọ́wọ́ mi tó ní Temis platform ló ránṣẹ́? Openly kan mo ti sọ bíbá pé mo sọ pé rárá o, èmi ò lówó, mi ò tiẹ̀ reply ẹ̀gàn tó tún lọ fẹjọ́ mi sùn.
And side talk lele, because to be honest, Tika Body, you are not worth the hassle, because platform tó ti tàyẹ̀ ẹ, tó ya rẹ̀ ìyá ẹ̀ sí wòwò, tó fi gádà èrò, platform yẹn sì ó ti di ilẹ̀ aṣálẹ̀. And that is why tẹ́ pé anywhere térò bá wà, you will go there, you are just restless. Ọ̀tọ̀ lẹni tọ́kọ ẹ̀ kú, ọ̀tọ̀ lẹni tó ń rù, ọ̀tọ̀ lẹni tó ń ṣábílẹ̀ Galilee, ọ̀tọ̀ lẹni pìtìpìtì bá, because we don't even know who is a widow between Karimo and Omowunmi. This family, you are not Aloba. The name of your in-laws are not Aloba, but torí pé o fẹ́ ṣorí burúkú, ayé ti kọ̀yìn sí ẹ.
Even gan àwọn abiyamọ ayé àtọ̀run, wọ́n ti kọ̀yìn sí ẹ, wọ́n ti gbé ẹ ré, and that is why tó fi ń ṣorí burúkú kiri. Èmi ò mọ̀gbà tí admi ìmọ̀gbà tí alọ́ba tó tọmọ́ kàrí mọ́ mi ìmọ̀rúkọ ọkọ ẹ, ìjàpá tó sanra mi ìmọ̀rúkọ ọkọ ẹ, mi ìmọ̀ yìí tó kún ẹ ń bẹ̀. Mohbad never knew you when he was alive. Kò mọ ẹ rí, kò rí ẹ sójú rí, ẹjọ́ jókòó rí, but ó decide láti gbé ẹrù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ lọ́wọ́. So bó ṣe wà yẹn, ẹkún mi ló máa sun dọjọ́ alẹ́, ìyẹn ti sure. Ẹkún mi ló máa sun, àná Ọlọ́run ò tí ì bẹ̀rẹ̀ sí í fìyà jẹ fún ààrẹ ló máa gbé àìnísìnmi, àìrójú, àìrọ́nà ló máa gbélé rẹ lórí, because nobody is pursuing you. Ìyẹn wọn kò fi lẹ́tà pè é rí. Ọmọ yìí náà tó ń rojú ẹ kiri, ó ṣe disclaimer fún ẹ pé òun ò mọ ẹ rí sẹ̀, òun ṣe bí òun bọ̀, torí pé olórí burúkú nìyẹn, aṣọ ìtìjú ẹ, Ọlọ́run ti fàya mọ́ ẹ lára. Ọ̀rọ̀ tó kún ẹ lápá, tó kún ẹ lẹ́sẹ̀. You don't know this Mohbad, but because you just want to put yourself out there, ó wá fi family ẹ, òun ló fi tàfàlà, òun ló fi ṣe fracas, orípáyé ẹ ti bàjẹ́. Nísinsìnyí King White ló tún ẹ, King White pátákó ẹṣin, ọmọọṣẹ́ ẹ Professor Pella, òun ló gbé sórí sìn. Ó máa kékù ni, ó máa kékù ni sẹ́, kò ní da fẹ́ni tó bá ní kó dákẹ́ lórí ọ̀rọ̀ Wùnmí. Ikú Wùnmí ló máa kú sẹ́, I'm telling you. Ìlara Wùnmí ló máa pẹ́, ló máa rán ẹ lọ sọ́run ọ̀run, kò ní bá mi da fún ẹ. Ẹ má lọ wá o, wàláì, ẹ má lọ wá, ẹlẹ́ẹ̀bèrè tó báyìí.
Ṣé ẹ rí man of peace? So Sister Temi, so ó ń sọ bẹ́ẹ̀ ń sìn pé òun ti òun agree sí pa òun parí ìjà fún MFM àti Ọmọ́wùnmí.
Kí ni gbogbo ẹjọ́ wèrè yìí, ẹjọ́ gọ́tà yìí, gbogbo ẹjọ́ kò bọ́ bẹ́ẹ̀ ńlẹ̀ yìí gan, kí ni gbogbo ẹjọ́ òṣì yìí náà?
Òun ló máa sọ àwọn a lot of things so that because tí ò bá sọ wọ́n jáde, it will look like bóyá Ọmọ́wùnmí ló ṣe kinní kan, because that's the kind of atmosphere tóun àti Karimo fẹ́ create níbẹ̀ yẹn. For him to go this way, he wants to turn some people against Ọmọ́wùnmí. You can see the stupid lady is also calling on some people to come and join the
100 percent Laita. 100%.
King White, ó sì máa dọ́dọ̀ láti o, kódà ó sì máa dé ọ̀dọ̀ wọn critical thinkers, the likes of Paul Grace, ó sì máa débẹ̀. Yóò tí ibi ò tí ì débi tá a fẹ́.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá lóun àti Jòsí ní QH radio ní ọ̀la.
I won't be surprised. Ó sì máa dọ́dọ̀ láti Ògùnfe tó máa lọ gbẹ́nu sí mike.
King traitor.
Ó máa dọ́dọ̀ Music Pivot gan, ọ̀dọ̀ Perkins gan, Papiano gan, wàá débẹ̀.
You should be ashamed of yourself, King traitor. Ó ní o ṣí platform, ó lọ gbowó. Where's the account of owó tó gbà náà? Torí the other day tó náà nídìí kínní, ó ask fowó lórí platform ẹ̀ náà. Èlò ló gbà? Èlò ló kó fún àdúrà? Èlò?
Ẹ Mr. Patagus, ẹ má bínú pé mò ń interject yín. Ṣé ẹ rí
Ẹ jẹ́ àjọ máa interject ara wa jàre.
Aries, èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé you don't have anything to live for. Kódà ibi táyé ẹ bàjẹ́ dé, àwọn tó wà lórí death row, they still have something to live for than you, Aries, because tó bá ń ṣe pé ayé ẹ ti làbà, ọ̀rọ̀ ọmọ 20 something years old, ọmọ tó yẹ pé tó even gan o tó bí lọ́mọ gan, tó bá yẹ pé ètè yọ̀dí gan ni wàá gbà as granddaughter, ikú ẹ̀ ló ń sá kiri. All this talking you've been going all about now, you know within yourself ọmọ yẹn kọ́ ló pọkọ ẹ̀, but because o fẹ́ jẹ́ elénìní lẹ́yìn ọ̀m láà ní ẹ̀yìn, tó fẹ́ dé elénìní fún Ọmọ́wùnmí ní òṣì tó ń ṣe kiri. Èmi dẹ̀ sọ fún ẹ pé o máa tẹ́ láyé, o máa tẹ́, ó dẹ̀ ti ń tẹ́ láyé náà, o máa tẹ́ lọ́run. Kò lè ra gbá fún ẹsẹ̀, kò lè ra owó fún ẹ, kódà kò lè ra ọmọ ìdérí ọtí fún ẹ. Aries, àní o ti kú sáyé, because tó bá kú sáyé ni, you cannot be jumping from one platform to the other trying to nail somebody who is young enough to be a granddaughter to you, where you know within yourself pé ọmọ yóò kọkọ ẹ̀.
Guess what is Guess what they all have in common?
Ayé ẹ̀ ti bàjẹ́, Aries, ayé ẹ̀ ti
Gbogbo wọn ní in common. You can see King White also jumping from one platform to other.
The same thing with Karimo, the same thing with Aries, the same thing tó ní in common yẹn. They want to go from one place to the other, searching for money, searching for fame, searching for attention. Something is clearly missing in their life.
And pàtà pẹ̀nẹ́ bó ṣe ọ̀rọ̀ Iris lọ olórí burúkú olòṣì gbà tó ń pè àwọn èèyàn sí pé kọ́ máa bọ̀, kọ́ máa tó máa wá tó máa sọ nǹkan kọ́ máa túlé pa.
Kò yé mi ò bí Evidence ibi tó ti ti ọkọ ẹ̀ sílẹ̀ ni kó wá kọ́ wá mú fún.
No, kí tiẹ̀ Does that have to do with bí Mohbad ṣe kú? Torí ló burúkú ara olòṣì ìyá òkú tó péré ní ìyá gidi tó ẹ ò tiẹ̀ ṣe ìyá gidi náà, why am I even calling ìyá gidi?
I don't know. I don't know. And liberation, you see, even there was Ìgbà kan wà tó máa host show and sometimes máa ń lọ síbẹ̀ pé, ah, maybe she was being misinformed or maybe she was so
Idiot. That was our belief before.
Ṣé I understand? But I now got to know pé it's not even about justice for Aries.
No.
No, Aries is just a plain wicked and vindictive person. Bọ́lọ́hún ṣe dá Aries nìyẹn. Ọmọ Fáráò ní Aries, ọmọ ìgbèkùn ní Aries. So ọ̀rọ̀ Aries ò ń jọ mí lójú, because tell me now, tó sọ pé kọ́wọn èèyàn kan wá kọ́ wọn máa sán pa Wùmí, when you know within yourself pé they don't have any evidence that this girl ó pa ọkọ ẹ̀.
Wọ́n túká.
So kí ló ń pè wọ́n fún? Ṣó fẹ́ fi Wùmí ṣe fracas lálẹ́ yìí ní Aries?
Tó tẹ̀ fẹ́ ó tún fẹ́ kó bá wọn yẹn ni. Idiot burúkú yìí.
Sórí àwọn ọmọ ẹ Sórí àwọn ọmọ Aries, kò síbi tí wọ́n máa lọ, wọn ò ní bá ojú rere Ọlọ́run pàdé.
Ẹ jọ̀ọ́, wọ́n ń pe anybody jáde.
Àmín.
Tẹ́nibody ò bá tí ì jáde, ẹ má sọ̀rọ̀ lọ sọ́dọ̀ wọn. Tẹ́nibody bá ṣe ń jáde, wọ́n mọ̀ pé àwọn náà ti
Bẹ́ẹ̀ la ṣe dárúkọ. Bẹ́ẹ̀ la ṣe dárúkọ.
Nǹkan tó bá wọn anybody kan gbẹ́nu sí o. Ẹ̀kọ́ tó bá tẹ́ ẹ̀ bá ṣàtìsọ pé ọmọ mi pọkọ ẹ̀, that's okay.
Kó pe anybody, whoever she want to call. Don't care.
Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹsọ ẹ ẹ ẹ tèmi platform rude ẹni kọ́ lọ ti ń sọ yẹn, wọ́n ṣe gbá wọn já mi bọ́lẹ̀, ẹjọ́ lẹ fẹ́ rò. Tẹ́ ẹ̀ bá tí wọ́n tí anybody ò bá ti sọ pé ọmọ mi pa Mohbad, I'm fine with it. Anybody can say anything. Fracas là ń ṣe, and ẹ ti máa ń sọ tẹ́lẹ̀, Mr. Pythagoras ti máa ń sọ pé justice ti tán, fracas ló kù. Justice ti tán a long time ago, a very long time, and that is why mo máa ń fi Yomi rẹ́rìn pé òṣì ló ń ṣe, because àwọn tó ń wà in charge of this case, people that have power to influence this case, they've concluded this case. They know who is proceeding to trial. So gbogbo èyí tá à ń ṣe ń bíbá lórí TikTok yìí, everybody kàn fi ń pass the time ni. Justice ti tán Tipẹ́.
Ẹ̀nà kalẹ́. Wọ́n ẹjọ́ lérí ọ̀rọ̀ pé wọ́n ní kí Wùmí pé ó yẹ kó máa bọ́ àdúrà. Ṣé ẹni tọkọ ẹ̀ kú lẹni kó máa bọ́ àdúrà? King White, ó gbé ọmọ yìí má bẹ́ àwọn Bẹ́là tó yẹ kán mọ́mọ yẹn mọ́ra. Irú ibi tí Bẹ́là lọ nìbàdàn bí nǹkan tó ti gbé Liam tó ti ṣe kán mọ́mọ yẹn mọ́ra, kán máa mú lọ oríṣiríṣi show. Ìwọ ló pọ́n sábẹ́ tó jẹ́ kí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń kọrin, tó ń ṣe gbogbo ẹ̀, o ò kọ́ṣẹ́ orin, o ò ṣe kankan, o ò jẹ́ káwọn yẹn kán fa ọmọ yẹn mọ́ra, kán promote ọmọ yẹn, kán ṣe everything. Òde má bẹ́ odógo ẹ̀ má bẹ́, òun sọ pé nìkan ni kó máa fún lóúnjẹ. Ṣé àdúrà gan ò lè sọ lẹ́nu pé kí Wùmí máa fún un lóúnjẹ? Èló ló wà nínú àkáǹtì ọkọ ẹ̀ kó tó kú tó gbélé fún pé jọ máa fi lè tọ́jú ọmọ mi? Ṣe bígbà tó ọmọ òun ṣe kú tán ní gbogbo owó ẹ̀ dàbí nǹkan kan ṣe dàbí pé ó dé. Ọmọ ọlọ́mọ, gbogbo èèyàn ń ṣàánú ẹ̀, wọ́n ń ṣe everything. Even kò sí anybody tán bí nílé alọ́ba gan tó lè sọ pé Wùmí ni kó máa bọ́ wọn. Ọmọ wọn ń lọ, ó mú password lẹ̀ fún Wùmí, ó password ń lọ, ọmọ ọlọ́mọ ń gbé kiri, tó ń tọ́jú, tó ń ṣe everything. Ọlọ́run máa dá fún yín, King White. Tẹ bá sọrú that statement lẹ́nu, Ọlọ́run máa dá fún yín, Ọlọ́run máa dá fún yín. Ẹ tú àdúrà lẹ̀, ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn Bẹ́là, ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn àyàn, ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn tó máa gbéga.
Ẹ jọ Jesus lọ́dẹ jọ, ẹ má bínú o. Mi ò kàn wá o, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tó bá wọn kọ́ tu sílẹ̀, tó bá wọn kọ́ má tu sílẹ̀.
Wọ́n wá ń sọ̀rọ̀ Wùmí.
Ọmọ Wùmí ló kàn wá bíbá àti ìyá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kó tó bá wọn kọ́ fàdúrà ṣe,
Wọ́n wá ń sọ̀rọ̀ Wùmí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre. Ọ̀rọ̀ Wùmí tó ń sọ pé kó máa bọ́ kó máa kí Wùmí kí Wùmí máa bọ́ àdúrà.
It's not our business, it's not our cup of tea. Nǹkan tó bá wọn kọ́ fi ṣe, please, ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tẹ́ máa fọwọ́ mọ́ Wùmí ṣe.
Liam àti èmi ti sọ, Liam àti Wùmí ní priority tèmi.
Wùmí
I'm less concerned about anybody.
Wùmí Ẹ túbọ̀, King White, ẹ túbọ̀ lọ kó ara yín wá sí i. Ọlọ́run ti ń tú àṣírí yín. Kò sí nǹkan tẹ́ máa fọmọ́ Wùmí ṣe. Ọmọ Wùmí ti di òkè. Ọlọ́run dẹ̀ ní òkè tí ọmọ Wùmí fẹ̀yìntì tí kò sẹ́nibọ̀dì kankan tó lè ṣí nídìí. Very wicked soul. Ẹ ṣé jàre.
Ẹni tó bá sì kù kó bóde o.
Let me try and clear something.
Tẹ́ ẹ̀ bá bóde, àṣírí yín máa tú.
Let me try and clear something.
Tí ẹ̀ bá ti bọ́ síta, àṣírí yín máa tú.
Ìwọ tó fẹ́ gbé voice mi, gbé lọ o, kó lọ gbé lọ.
Bọ́lá dẹ̀ ṣe máa tú yín láṣìírí nù.
Ìwọ tó fẹ́ gbé voice mi, kó gbé lọ, kó lọ gbé fọ́kọ̀ mi dáadáa, kó múra sí i.
Oh, let me clear something again because you know I told you the very tool at their disposal is distortion. They will distort the truth, the fact, and everything.
Now they are making the whole issue look like, oh, they came for King White because King White settled whatever rift was there between Mercy Found Me and Omowumi. That is the narrative King White is throwing out there now. So I know this man. You can see the number of narratives just within under 48 hours. Ẹ ti rí iye narrative tó ti throw out. Tẹ́lẹ̀ lọ pé àtọ́rọ̀ òun lọ bá Africa.
Kò dá kí pìtìpìtì ayé báyàn èèyàn yẹn á máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ lẹ́nu, ọ̀rọ̀ ẹ̀ ò ní jẹ́ tara ayé, kò ní jẹ́ tèrò ọ̀run ni.
So that's the new narrative now. But then the thing tó tí ò mọ̀ ń bẹ̀ ni pé béèyàn ò bá rí gan, Ọlọ́run rí. Yes, maybe you settle the fight with or rift. Let me not say fight. The rift between Omowumi and Mercy Found Me. Nobody really cared. Nobody really, we didn't see it as anything big. In fact, when it came out or when we got to know, he said, "Okay, that's fine. The more supporters you get, the better for you." Yes, that it is fine. All you just need to do is just be careful because some people are on the platform now that she might not be able to control. But if she's fine with you, we are sure she'll be able to control her people. And if you notice it, from the next day, she started going against Yomi Fabiyi. The same MFM that had Yomi Fabiyi on her platform maybe a day before. The next day, oh, she switched. She was coming for Wunmi. Àbóhùn náà ní nǹkan ni, àbó mọ kinní kan ni. The next day, ó ní àwọn tí ẹ gbádùn ti Yomi Fabiyi yẹn mọ́, which is fine. Wọ́n ti parí ìjà. In fact, we are okay with you that. All I said nígbà tí mo gbọ́ ni pé kó ṣàmọ̀ nǹkan tó ń ṣe ń pé it is fine, but then àwọn kan wà lórí platform ẹ̀ that they are not for peace. That's the only thing she needs to worry about. So how did it now come pokia nítorí yẹn lọ́ọ́ wá bá King White fa anything? Why can people not be accountable for their actions?
Òun tó ń sọ̀rọ̀ yìí, àní máa yìí mọ̀, ẹ jẹ́ kí n rí tán lẹ́ni. I really want him to talk. Òun tó ń sọ̀rọ̀ yìí, ní ìgbà tí MFM àti gbogbo àwọn tó jọjà, mo pe King White yìí o, ipe tí ẹ̀ ní dá sí. Even I thought that me and MFM we are not talking. Wọ́n ní kí n fi wọ́n lẹ̀, nǹkan tó jọ dìpọ̀ lọ́jọ́ ń tú síta, àwọn òkan máa wo ọ̀rọ̀ àwọn obìnrin, àwọn onídásí tó bá ti jọ pa nǹkan pọ̀, wọ́n á yá, wọ́n máa tú àṣírí ara wọn. This man said it to me that I should stay off it. He said I should stay off it. Mo pè wọ́n. So now saying ẹ tẹ̀rọ parí ìjà pẹ̀lú MFM lọ́sẹ̀ ṣe kí ni tẹ́ bá ń sọ̀rọ̀ MFM bí kí ni mo máa ń sọ, màá ní ẹ please don't go there, because I believe there's a reason why she's doing this thing that she's doing, bóyá nítorí àwọn àtàwọn ọ̀rẹ́ wọn jà and everything, but that doesn't have to be our own problem. Let us face where we are. Tó bá jẹ́ platform mẹ́rin lókù tó believe nínú ọmọ mi is fine. Tó bá jẹ́ méjì ni, àwọn tó wò ó pé bóyá ó tún ní nǹkan kan, àwọn náà lè lọ check other places láti wò bóyá yes, there's something hidden anywhere.
Ah, tẹ wá fẹ́ MFM mọ́ now.
And this same person now saying ẹ tọrọ parí ìjọ̀wọ́n àtọmọ́wù.
Ah, wá fẹ́ MFM mọ́ náà, MFM.
Tí wọ́n sọ pé kán fi sílẹ̀ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, àlùyé èèyàn dúdú ni ẹ ò ṣe funfun.
MFM látọ̀dún.
Bẹ́ẹ̀ni ẹ chọ́bì dé chọ́bì Chọ́bì ẹ wò, wọ́n ti fẹ́ẹ́ fi rọ́ọ̀bà tí yín jẹ́, wọ́n ti fẹ́ẹ́ parọ́.
MFM. MFM látọdún wo? Ẹ wo, ẹ jọ, kọ́tẹ́mi kan máa sọ lélẹ̀, ẹ jọ.
Ẹ jẹ́ ń bọ́lẹ̀, ẹ jẹ́ ń bọ́lẹ̀ fún ṣọ́bí mi kan gbé wọlé.
Ẹ jọ.
Wọ́n ti wọlé already.
What I'm going to say for people in the comment section tẹ́ sọ pé ó ti ń try láti divert sọmọ mi, the people is narrating story to, they were never for
Nǹkan tó máa manipulation tó máa ń ṣe nìyẹn.
They were never for
After doing that, àwa ló máa bá mọ́mì mò ipò mọ́mì ló ń sell àwọn out. Ẹ lọ bọ́ mọ́mì ẹ tẹ́mi ní kó lọ sọ fún wípé kó má ṣe kíní kan mọ́. That is how he has been operating.
They were never for Wunmi.
Ẹ má bínú.
So whatever King White is going to do this night is not going to make any significant difference. It's just for the kẹ́ máa ní pé ó fẹ́ máa ba ọmọ mi jẹ́ fún Aries àbí ó fẹ́ máa ba ọmọ mi jẹ́ fún
Kí ni wèrè náà fẹ́
After 3 hours.
I don't understand.
Ẹ má bínú, mo sùn ní mi lẹ́kẹ̀ẹ́ máa pè mí lórí aago ẹ lágbo.
Mo mọ̀ pé a máa sùn, mo mọ̀ a mọ̀ máa fẹ́ pé yìí ni.
Ah, ẹ bá ti pè mí.
Ẹ̀yin tẹ́ lọ bí iṣẹ́ mọ́jú.
A fẹ́ disturb yín ni jàre.
Ah, ẹ pè mí, ẹ pè mí, ẹ bá disturb mi next time mo sọ yẹn.
Ẹ wò pé tó bá àwọn ọkọ pọ̀ mọ́ mi, ẹ jọ, àfi àwọn comment yẹn, àwọn máa block yín o, please.
Kí ló lóun fẹ́ pọ̀ mọ́ ta ló fẹ́ pọ̀ mọ́ mi ní kankan?
Whatever they are saying about mommy, please keep it there.
Hello. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè record King White.
If you want to stay on their platform over there, lọ dúró síbẹ̀, ẹ jọ̀ọ́, respectfully, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Níbo ló wà? Níbo ni wèrè ẹ wà?
Ọ̀dọ́ ni bọ́.
Bó ń ṣe èrè wọn àti ta ni? Ta ló gúnyán fún wèrè ẹ tó ní Ta ló láyé ẹ bàjẹ́?
Àbóbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣáà fi mí sílẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ṣáà fi mí sílẹ̀ bá, ẹ jọ̀ọ́, mi ìfẹ́ rù sí anybody fọlọ́run bẹ̀rẹ̀.
Ń bọ̀.
Kí ni wèrè ló ṣe òun? Àbórí ẹ̀ ò pè òun àti ta ni olùṣẹ́ tó gbàkúdà yá sílé.
Kò ní gbé kọ̀lẹ̀. Mo mọrú èèyàn tó jẹ́.
Ta òun ló ra Òun ló gbogbo nǹkan tí Yomi Fábíyì ń ṣe fún lẹ́nu yìí, King White ló ra wàhálà yẹn sínú ayé ẹ̀. Òun náà manage.
A ní wèrè lọmọkùnrin yìí ṣe, àní kò ní yé rojọ́. Wèrè ní bó ṣe wà yẹn, ẹjọ́ òfò ló wálé ayé ẹ̀ wá.
Wọn ò lè ná ọmọ ká ní kó má sunkún náà, ó máa sunkún, máa rojọ́.
Bó ṣe wà yìí, ó yìí ń lọ́dọ̀ Papriano lọ rojọ́, ó yìí ń lọ́dọ̀ àwọn coven lọ rojọ́. Bó ṣe wà yìí, ó máa rojọ́ kú ni. Ẹni tó yàn ń gbẹ tó ń rù ẹrù bóyá lásán ni, ẹjọ́ òfò yìí náà ni ọkùnrin. Bàbá tó sì ìyàwó ni wá gbé sí yín o.
Ọlọ́run ṣubú Àti mí sí yín ṣubí mi.
Ìyàwó ni wá pé sí ẹjọ́ òfò ló
Wọ́n ní wọ́n lè gbọ́ mi, ẹ gbọ́ mi àbí?
Ah, gbọ́n yín Mr. Pythagoras is a little bit.
Yín lò gan, mo fẹ́ sọ látẹ̀kan pàtàkì àwọn yín lò.
Ah, King White ò lè mímí lóhùn o.
Pátákó ẹ ṣì jọ fi spíkà ọ̀gá mi lẹ̀ o.
Ò lè mú mi lóhùn o, kò sí nǹkan tó lè ṣe sí o.
Yẹ́ lọ Wọn ò bí kú.
Àgbéjùlẹ̀ ló máa gbégi eléra tèmi o.
Olòṣì ẹlẹ́jọ́ òfò, kọkùnrin máa ṣe rádaràda láago mélòó alẹ́ Nigerian time? Can you imagine? Ṣọkùnrin lélẹ̀ tó bá dẹ̀ ń pe àwọn ọkùnrin tó wá ń pe àwọn ọkọ wèrè yìí, a máa sọ pé yes, òun náà kọ lòun. Olórí burúkú tọ́jọ́ gbéra wọn sílẹ̀ sí, kò ní rí o, kò ní sọ̀rọ̀ sí, kò ní ní pé ẹ̀hún àyàmí ẹ̀wọ̀ kínkínní kan kìnìkan kan. Ṣọkùnrin, ọkùnrin alálùbáríkà lélẹ̀, ọkùnrin òfò, ọkùnrin játijàti, olòṣì alára gbígbó lórí pọnransan.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí sunkún sí o, ṣubí mi, wọ́n máa bẹ̀rẹ̀ sí sunkún sí.
Ẹjọ́ òfò ló wáyé wá, ó ń ṣe èrè àtòun àtẹ́tọ́ lọ́ba, kò ní jọ yẹ wọn, kò ní yà àwọn méjèèjì àbọ́jọ́ ń ṣe èrè. Ta ló ràn yà láyà wọn? Ẹjọ́ tó ta ló yá ràn yà láyà? Kí lòun gan gbọ́? Àfọ̀rọ̀ tọ́lọ́rọ̀ fún bẹ̀yẹn ló máa gbọ́. Ṣẹ́rù bí lè gbọ́rọ̀ dáadáa mọ́ ni? Gbogbo nǹkan tó yẹ kí lè ti fi gbọ́ ló ti fi ṣàbòsí tán nà.
Exactly, like I don't understand.
Wọ́n ń ṣeré nígbà tó wá lọ ìmọ̀tún ìmọ̀jọ, òun náà ló máa pa wọ́n kú. Àwọn tó lójú tì, àwọn tó pẹ́ tó bá gbéra wọn sẹ́nu lẹ́yìn, tó bá tún di lọ́la, tó bá tún fọ̀rọ̀ tútù tì, ọmọ olórí burúkú làwọn eléyìí. Àwọn eléyìí ò kì í ṣèyàn. Who dem be? Àwọn náà bí àwọn tó yẹ pé ilé ayé yìí báyìí, kíní ló ń wá relevance ní gbogbo wọn wá káàkiri.
Àwọn náà lọ bẹ̀rẹ̀ narrative.
Àwọn olórí burúkú àwáyé bá ṣeré, ṣó yẹ kó tẹ̀ máa rí yàn, ṣọ́ọ̀tì yẹ kó máa réyàn pẹ̀lú àwọn wèrè yìí ná.
Àwọn náà lọ bẹ̀rẹ̀ narrative. Pure water ló ń fún yọkọ ẹ̀, ẹran kan ló ń fún. Kíní kan ẹjọ́ wèrè ẹjọ́ kò bá gọ́tà lẹ̀.
Ẹ ó fún yọkọ ẹ pure water, ó fi kànga gan ló fún yọkọ ẹ. Kí ló wá kọ́lé ayé wọn? Káwọn náà gbé yọkan síta, kí ọkàn wá sọ nǹkan tí wọ́n fojú tàwọn náà rí nà.
Bẹ́ẹ̀ jẹ́ kó ṣì lọ jàre.
Káwọn náà wá sọ nǹkan kíní tó ní relationship tó ní pẹ̀lú ìyọkọ wọn kọ́ wá sọ. Ta lẹ gbọ́ tó sọ̀rọ̀ ìyọkọ ẹ̀ nínú gbogbo yín, nínú gbogbo wọn? Ta lẹ gbọ́? Wèrè tó mú wèrè ẹ̀gbọ́n ẹ̀ tó mú ìyọkọ ẹ̀ náà wá, kí ló ṣe fún pẹ̀lú? Kò ní kọ́ deport ẹ̀ sí Nàìjíríà ni.
Kódà bàtà 22 gan ló fi nà yọkọ ẹ̀.
Ẹnu wèrè wo? Ta ló wá lẹ́nu ọ̀rọ̀ nínú gbogbo wọn? Àwọn tó rí wọn ò pè é sọ̀rọ̀ ọmọ 20 ọmọ ọdún mélòó lọmọ wù nígbà tó lọ ní ọkọ?
Bẹ̀nẹ̀. The only thing you remember is bàtà 22.
Bàtà 22 ni o, mo òun gan ló kà á aṣunú.
Kí la sọ? Kí lẹ sọ yìí? Ẹ ọmọ wù mí ó ṣe, ó ṣe náà nìyẹn. Ó ṣe, ó ṣe gbé, àṣegbé ló ṣe. Kò sí kankan tẹ́nibọ̀dì yìí lè fi ṣe.
Ṣe Manipulate, ẹ má yẹ kó gbé yín dé manipulation. Òun gangan gangan la ní issue pẹ̀lú gbogbo ètò mátàmọ́ àtàmọ̀ yẹn, kó lọ tún ṣe bó ṣe máa ń ṣiṣẹ́.
Ẹkún wèrè wo ló wá tún bẹ̀rẹ̀ sí ní sọ láago mélòó alẹ́ Nàìjíríà? Valentine is coming náà, olórí burúkú ẹ ṣé léyìí sí yìí ó ní wọ́n fi wọ́n ní
Ṣé mímí ọ̀rọ̀ Valentine ló ti ẹ̀ bẹ́yìn báyìí?
Pẹ̀lú mo ní kí n sùn, ẹ wò nǹkan tí mo jẹ, mo sùn báyìí, ọkọ máa dé, òru ló máa dé gẹ́rẹ́ Valentine. Ṣọmọkùnrin lélẹ́yìí, ṣọmọkùnrin lélẹ́yìí, àbísùn wọn ná. Tó bá yá, Mary wàá máa pariwo òṣì wá láwọn kan lóore ṣe kíníkan kíníkan, àwọn kan ayé ẹ bàjẹ́ òrọ́kùnrin. Tó bá ń sọ fún ẹ, ó jẹ́ lọ mọ̀. Bó bá ti fagún mu dìẹ́ mú, ó jẹ́ lọ sọ fún àwọn yẹ kọ́ lọ dìtò néètì ẹ̀ tó bá yìí ní ìyá aláyé.
Sister Temi, oh, are you there?
Mo wà ń bí 100, mo wà ń bí.
Ó ní ẹ̀yin lẹ ní kí Dàmọ́lá àti Bámì kọ́ lọ́ máa wáìnì àwọn Yọ̀mí, kọ́ lọ́ máa mú wọn ṣeré, kọ́ lọ́ máa sọ pé àwọn ní lọ́wọ́.
Ẹ no, but public nìyẹn bí bàmí tiẹ̀ sí bẹ́ẹ̀ jọ yẹn táwọn yẹn ń sọ ìyẹn o. A ní gbogbo nǹkan tó bá sọ tó bá jó òótọ́, ibi ìbáyìí làwọn yẹn ti ń sọ tó ti ń dápara tí gbogbo wa jẹ́ ń rẹ́rìn-ín. So you don't have my name sir white I ní come straight, I still get plenty to jálẹ̀.
But I wan make you go front before àdàwọ́lẹ̀.
This guy na bastard.
Ló máa kú.
This guy na bastard. Na motherfucker be this guy.
Bàtà Ìjọ yẹn wà níbà ìgbà tí Yọ̀yọ̀mí ní pé òun wáyàn tó yẹ pé òun máa fún wọn ló máa compensate
I was not here. Ìjọ ìmọ̀ kàndé náà Àdàmọ́lá ti lọ da bẹ̀rẹ̀, mo jẹ́ ní àìkíní kan, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín o. Tẹ̀rẹ́ ẹ̀rìn la
Wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ lọ fi ń ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀ páwọn ní evidence. Ìyẹn wá jẹ́ big deal kán kú lórí yẹn kí Wùnmí, kí Yọ̀mí wá petition wa.
Ó deny from Ọgànbọ̀ àwọn.
Ah,
Bọ́ ẹ má bínú o, ṣé àwọn ọ̀rọ̀ arìndín gọ́tà dẹ̀ ti yìí èmi ò rí sí o. Èmi rò bí ó máa ti gbá àṣírí jáde ni bí Sister Temi ṣe ṣògùn owó, bóyá bó ṣe
Ṣe ṣe camera down pẹ̀lú ẹ̀.
Exactly, bí wọ́n ṣe fẹ́ Tinubu.
Ọdẹ tó fẹ́ ká sí bọ̀bọ̀ yìí iṣẹ́ ní nǹkan pọ̀ ni.
Bí abẹ ṣe fẹ́ Tinubu, tẹ wá lọ sórí, tẹ wá bọ́ sí orí Yar'Adua.
Ẹ kálẹ́ o.
Báwo lọkùnrin ṣe máa máa rojọ́ òṣì?
Ndimindi.
I don't understand gbogbo àwọn ọ̀rọ̀ ọkùnrin yìí, èmi ò understand o.
Kí ló dé tẹ́ ẹ̀ fún
Cindy, ó yá
I don't understand o.
mi ní
Sister Cindy, ẹ káàbọ̀ sérí ètò, ẹgbẹ́nu sí mic, adjust aṣọ yín.
Kí ló dé tẹ́ ẹ̀ fún mi ní memo kẹ́ tó bẹ̀rẹ̀ show yìí?
Ẹ̀yin méjì ń sùn àlejì lójú wọn.
Ọ̀sẹ̀ tí náà ṣe ìjí ni. Mo ṣe ìjí báyìí ni mo fóònù tí màá
Mo ń gbọ́ yá, mo wà, mo ti wà ń bí báyìí gan náà nísìnyí bíi one hour ago, mo kàn ń sùn, mo ń jí ni. Ṣe rí nǹkan tí King White ń ṣe?
Nígbà tán mú àdúrà, ẹ̀yin lẹ sọ pé kí nǹkan kan má ṣe Dàmọ́lá.
Ó ń try láti
Kò ní dáa fún olórí burúkú lẹni yìí fẹ́.
Ẹ wo, ẹ kú rọ́jú o, ẹgbẹ́ yìí gan tẹ́ ń gbọ́ máa yẹn, ẹ kú rọ́jú ṣá, because inú kan máa run mí ni, because ọ̀rọ̀ àrìndì ló ń sọ, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ o.
Àlọ́ ló ṣì. Olóṣì ó máa kékú ni wàláì ò lè wọ bímọ.
Ọmọọṣẹ́ Pẹ́là, Professor Pẹ́là, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, to God who made me.
Ó máa kékú. Ó máa kékú. Gbogbo kọ́tẹ́ bá ní mo ṣe, mo ṣe, ayé yín máa bàjẹ́ ni.
Lọ ó ẹ ò tí
Ètò bá lè lu bàtà ẹsẹ̀ mi nínú yín kọ́kọ́, gbogbo yín àgbájọ gbogbo yín síta. Ó máa kékú ni, ara ló ń ta ẹsẹ̀, ara ń ta gbogbo yín ni. Ẹ jọ torí ẹnu.
Ṣé mi
Now tell me, you wanna tell me you've been my friend? You wanna tell me you've been my friend? Tẹ́ pé ọ̀dọ̀ ẹni mi is always ibi tó máa lọ́n pitch tent sí every now and then nìyẹn. Aláwa ti rí súrè olórí burúkú tó pé rẹ̀ lópìsì gan kò rí súra rẹ̀ báwa ṣe rí. Olùlọ́ṣẹ́ alára gbígbẹ.
Àwọn ò ní play wọn bíbá, we are not giving them any cheap popularity.
Ọkùnrin kùnrin.
Ẹ̀wọ̀n kọ́ akọ̀lé máa kọ́ máa sọ̀kọ́ tó sọ ń bẹ̀ ká máa fún wọn lésì.
Wọ́n máa play wa àwọn náà.
Same platform will not give them that popularity.
Ọkùnrin òfò.
Hell no. You will pay for it.
Ọkùnrin òfò. Ọkùnrin àdánù. Ẹ jẹ́ ń lọ gbọ́n nǹkan tó sọ torí màá mo àánú aláàánú mo sọ fún yín, mo ní kò lè gbọ́rọ̀ sẹ́.
You will pay for it o.
Ọmọ iye kan lòun àti àbúrò oní blue oyè, ọmọ iye kan ni wọn kò lè gbọ́rọ̀. Ọkùnrin ló máa tojọ́ títí
Ẹ jọ Mr.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Pythagoras ṣe ṣe analyze ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yes.
Ṣe rí gbogbo àwọn orúkọ tí wọ́n ń dá yẹn, mi ò bá ní pé ẹ fi gbogbo àwọn yẹn sílẹ̀. King White gangan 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 la ní issue pẹ̀lú.
Òun la máa mú sọ́wọ́ alólòsì ní wèrè. Òun àti ìyàwó ẹ̀ ní o má bínú.
Ṣe rí ibi tó lọ yẹn gan
Cindy, ó yá, continue.
Yeah, ṣe rí ibi tó lọ yẹn gan kò kàn wá. Anywhere tó bá wùn ló ti lè lọ air opinion ẹ̀.
Kó lọ o, ó sì máa dọ́dọ̀ láti gan.
So òyìn wà okay. Mo gbọ́ tí yẹn sọ lánàá wípé tó bá ti parí ìjà, òun ló máa wá fi sí under the bus. So kí lẹ expect nísìnyìí? So ó feel wípé tí àárín wa bá settle, wọ́n máa ń gbá òun tì sẹ́gbẹ̀ẹ́ kan. Tó wáá pè mí náà ni, tí bá rí irú opportunity yìí, I will jump on it. So ẹ má blame ẹ̀ fún whatever tó bá ń ṣe nísìnyìí. King White gangan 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 la ní issue pẹ̀lú. And King White, let me tell you this, Karimo ṣe ju èyí tó ń ṣe yìí lọ.
Wàláì.
Kò síbi tí Kàrí ò tí ì lọ sórí Facebook now. Karimo lọ sórí Facebook.
Cindy, má bínú. Wèrè náà ní kóun sanwó lọ́ọ̀yà 500,000.
Karimo lọ
So ìwọ àti ìyàwó ẹ̀ ò ní 500,000 tẹ́lẹ̀ sọ. Olórí burúkú dẹ̀ mú ẹ̀hún kí lórúkọ ẹ̀ keypod, ó jọ keypad warrior ẹ̀ ní 500,000. Èló lẹ ti ná tí ò sówó lórí wo yín mọ́ ẹ? Èló lẹ ti ná tí ò sọ tẹ́ pé common 500,000 ní ìwọ àti ìyàwó ẹ̀ ò lọ́jẹ̀ ẹ̀ lè gbálé kẹ gbàtà kẹ kó 500,000 ẹ̀ dẹ̀ pé ó dẹ̀ kó 500,000 lẹ̀ fún yín láì rò. Ẹlẹ́dàá ẹ̀ máa bí ẹ léèrè. Olòṣì alára gbígbẹ kọ́lé dowó. Má bínú torí Ọlọ́run, Cindy yẹn ká mi lára ni.
Kọ́lédowó lorúkọ.
Ah, can you imagine? You are even saying that one with your own mouth.
Eh?
Kọ́lé oṣó.
Orúkọ yẹn fọ́ ní Kọ́lédowó.
Kọ́lé oṣó ni.
Ok, Kọ́lé iṣẹ́.
Àwọn náà sọ ní kọ́lé dòwó.
Oh, ṣubú mi kílẹ̀.
Lówó gbà tí Tẹ́mi wá ló máa gbé receipt jáde, bí wèrè yẹn ṣe lọ gbé jáde nìyẹn.
Ta nìyẹn? Ta ló ń sọ̀rọ̀?
Rufus.
Ah, ó láwa la fa o, ó láwa ó ní ìtẹ̀wá Canada tẹ̀ ń dáràn sí Nàìjíríà lẹ́fà o. Cindy, má bínú torí ọlọ́kọ̀ tí ní.
Àwa kẹ̀.
Ló ń bully ẹ máa gbọ́.
100, owó kiri, owó kiri tán fún yín, owó kiri.
Owó lọ́ọ̀yà àti petition ni.
Bufex, Bufex, ẹ má stream wọn níbí yìí, ẹ má stream wọn níbí yìí. Tí ẹ máa fún ẹ, èèyàn lè máa lọ gbọ́ kẹ́ máa fún wọn lésì. Ẹ jẹ́ kó máa
Exactly. Àwọn ò ní fún wọn ní popularity yẹn bíbá. Ẹ má bínú, Bufes. Ẹ Sir Cindy, ṣáà pẹ́ ń sọ̀rọ̀ àbí ká tó kọ́ tó interject yín.
Cindy.
Ó lọ ṣèkọ́lédowó, ayé ẹ máa bàjẹ́ ni o ní
Ó jà pé Cindy lọ gbọ́ kó lè fún ọ lésì.
Ó láwọn ló ní káwọn ọmọ yẹn lọ dáràn wá, torí ẹ̀ ló ṣe jẹ́ pé owó wọn lòun ti wá gbowó yẹn. Oh my good Lord. Ah!
Ṣe rí èèyàn tẹ̀fẹ́ máa dá lò, the same èèyàn tó sọ pé wọn ò fóun ₦1 tẹ́lẹ̀, ó tún ti wá lọ re-strategize pé okay, ó ní owó kan náà tó tún gbà o, wàá tún wá sọ fún mi bóyá èmi gan náà, àwa náà la tún ní kó lọ ṣe tó tún fi wá gbà yẹn náà, tó ní kí n fi ṣe mẹ́nu mọ́ kí n má sọ fún yàn.
Àǹtí Tẹ́mi, nǹkan tá à ń fà ní ọ̀dọ̀ Anita nìyẹn. Ẹnìkan tiẹ̀ ń jà sí, ó ní pé ẹ better kẹ́ ẹ sọ tó kẹ́ kúkú sọ gbogbo ẹ̀, kẹ́ yé yin sọ. Ó ń kàn ó ń parọ́ gidigidi, ó ti ń tèmi lára because ó ti ń sú èmi báyìí.
Ìjà èèyàn ń da gbogbo nǹkan tó bá ní lọ́wọ́ lẹ̀ fún jà. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ wípé recently tó sọ fún mi pé ó fẹ́ gbalé fún mummy mo, tó wá gba owó lọ́wọ́ mi, tí ó jẹ́ tún ṣe fídíò lé ránṣẹ́ sí mi pé this is the house tóun fẹ́ gbà fún mummy mo, tó jẹ́ gba owó ẹ̀ lọ́wọ́ mi, tó jẹ́ yẹn pé at the end of it kò gba ilé kankan fún màmá yẹn. Nígbà tí wọ́n máa ṣe, in fact, Wùmí gan ló padà sọ fún màmá, because ó mi ìmọ̀ nǹkan tó lọ sọ fún màmá yẹn tán ní màmá ń bínú sí mi wípé ẹ, aláàánú àwọn tèmi màmá drag ẹ̀, tèmi màmá sọ̀rọ̀ sí, tèmi màmá bu ni Wùmí wá bẹ̀rẹ̀ lọ sọ pé àtẹ́mi jẹ́ máa ń ṣe fún yín o, kò ṣe pé dandan pé tó bá ti ṣe tó máa pariwo síta, ó máa ṣe gbọ́. Nígbà yẹn 1 million, ó ní mi gbọ́dọ̀ sọ fún anybody. Ẹ jọ ẹ màmá gan ọlọ́kọ̀ọ́kọ́ gbọ́, mi ní sọ, mi ní ṣe nǹkan kan. Wọ́n yàn bí lọ pé ṣé màmá ti change ilé, ṣé wọ́n ti gbalé náà, ṣé wọ́n ti kó lọ sílé, ṣé wọ́n ti ṣe. Later, recently, I think December 31st or 30th, tí màmá yẹn wá gbọ́, màmá yẹn wá ní kàn jẹ́ káwọn
1 million lẹ fún màmá.
Wọn màmá kọ́ ni mo fún o, King White ló gbowó lọ́wọ́ ó ní ilé yẹn 1.2, ó ní owó caretaker, owó kinní kan.
King White ní Bufex, King White.
Màmá kọ́ ni mo fún ẹ, má get ọ̀rọ̀ mi wrong, ẹ má jẹ́ twist ẹ̀. Má nígbà tí ó gbà á lọ́wọ́ mi, nígbà tó di December, mi ìmọ̀ nǹkan tí wọ́n lọ sọ fún màmá yẹn tí màmá ń bínú, tó ń sọ̀rọ̀, tó ń bú mi, tó ń ṣe ni Wùmí wá ń sọ fún màmá pé àkọ́ má ṣe bẹ́ẹ̀, pé Sister Temi jẹ́ ń help ó jẹ́ ń try, ó jẹ́ ń ṣe gbá ni màmá ẹ̀ṣẹ̀ wá lọ bí wọ́n bó ṣe change ọ̀rẹ́ ẹ mọ̀ ìgbà tán sọ́pọ̀ fẹ́ gbalẹ̀ yín yẹn, owó yẹn lòún sáré lọ bá yín fi ṣe nǹkan kan sílẹ̀ yẹn.
No, mi fẹ́ kán gbọ́
Later ni ẹ̀ṣà gbọ́ pé ìyàwó ẹ̀ gan did a lot on that land tó sọ pé bóyá kínní even ah mi ìfẹ́, I no wan make you include Wùmí, so I go comot Wùmí name. Mi ìfẹ́ mi ìfẹ́ lọ.
Sọ síta Dáadáa, ó gba 1 million lọ́wọ́ wa, kò dẹ̀ fi jíṣẹ́.
Mi ò kò fi jíṣẹ́ o, mọ́mi mọ́. Ìgbà tó wá di December 31st or 30 tí ìyá yẹn wá lọ kó sọ lójú pé ń gbọ́ tèmi jẹ́ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ẹ̀ jẹ́ sọ fún mi ló wá. Ìyá yẹn wá ní kó pè mí, ó jẹ́ ní kinní kan lọ́wọ́, tó bá pè á wá sọ pé ẹ gbọ́, ṣé kinní kan ṣe, á kò sáré béèrè pé sáré pa, kò ní fẹ́ kó go deep. Tó bóyá pè mí jẹ́ tó ní ẹ gbọ́ owó lọ́ọ̀yà yẹn, ṣ'account mi ni ẹ san sí? Mo ní ṣ'account yín lè mo san owó wò sí? Mo ní account yín mo san. Ẹ kí ni mo sọ fún yín pé ṣ'account yẹn ẹ pé mi ò mọ̀ pé ẹ ti fẹ́ send owó? Mo ní báà lè máa sọ fún mi pé ẹ mọ̀ pé mo ti fẹ́ send owó, tó ẹ pé yín gangan lẹ béèrè ẹ lọ́wọ́ mi, and I told you I don't have cash, and I told my husband to help me láti send 500,000 sí yín. So why are you telling me pé ẹ jẹ́ sọ fún mi pé ẹ máa lọ bá àwọn báńkì kíní yín, ẹ máa lọ gba owó yẹn? Ok, bọ́n ṣe wá dáhùn ní ọba ní ẹ ṣe mọ̀ wọ́n jẹ́ kí ìyá mọ̀ sọ̀rọ̀ o, ṣe mọ̀ 1 million yẹn náà, owó ilé yẹn nígbà táwọn ń sọ ẹ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ wọn yẹn ń gbà yẹn, mi ì dẹ̀ fẹ́ disturb màmá ni mo sáré lu owó yẹn ni mo lọ fi ṣe ni mo ṣe kíní kan tó ṣàṣe. Màmá yẹn ṣàgbà fóònù lọ́wọ́ wọn, lọ́wọ́ á ń ṣàdúrà fún mi, lọ́wọ́ á pray fún mi.
Sister Temi.
Because ṣé mi náà ni mo tún ṣe yẹn náà, ṣé torí ẹ̀ náà mo tún ṣe kó gbowó yẹn lẹ̀ sá?
Ah, King White. Ah, tálálẹ́ bá ní kó dáa fún
Sá ẹ sọ.
Bóyá ká jẹ́ kó ṣe show of shame ẹ̀ tán kó tó lè
Nǹkan tí mo fẹ́ sọ náà ni ẹ má jẹ́ kí ẹ jẹ́ kó reply ni response máa wà.
Let him Now ọ ní pé eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ jẹ́ kó jójú ẹ̀sìn ẹ̀.
Let him finish his show of shame.
Ah, ẹ jẹ́ kó jójú ẹ̀sìn ẹ̀.
Let him lie. Let him go about lying. Ó ti ná ó ti láwa la ní kí àwa la ní kí Dàmọ́lá lọ bá Yọ̀mí nínú inbox ẹ̀ náà
Àwọn mélòó ló fẹ́ máa wo ibi tó wà yẹn?
Ẹ ó láwa ni ó nítorí ẹ̀ ló ṣe gbowó yẹn pé ìbọ́dọ̀ wa ló ti dáràn.
kọjá kọ́ máa gbowó. No, let him just finish saying whatever he wants to say.
Ó lọ sí ọmọ burúkú yẹn náà sọ sí.
Àní let him let him finish what he's saying. Ẹ má stress ara yín.
Ẹ ló ẹbí ló la máa làwa fúnra ara wa máa sọ bíbá yín pé a máa kúrò bíbá, máa lọ bá àwọn bàbá pé I have seen the light o. Wípé tá máa fi dáwó, tá máa fi ṣe yẹ̀yẹ́ ń bíbá. Àwa fúnra wa máa fi ṣeré lórí bíbá.
Ẹni èpè tó bá ṣe orí òun àti family ẹ̀ ló máa fi gbé. If you like, make e dey curse. Na you and your family get those curse.
Ẹ jẹ́
Yín àyìn sọ̀rọ̀ fún Mary lọ́jọ́ lè pè yẹn, èpè yẹn ò ní kúrò nílé ẹ̀, kò ní kúrò nílé ẹ̀.
Ah, ẹ lè jọ jèrè ara yín, kò ń ṣe.
Ẹ jọ ẹ ṣàtẹ́mi, ẹ jọ lánìkẹ́ dìbọn kò mú wa off lọ́la o. Jọ o, ẹ kẹ ṣe normal o, ẹ má fi sọ́jọ́ mi o. Tẹ̀fẹ́ mo fẹ́ wọ̀rọ̀ òṣì tó ń sọ torí èmi ò tẹ̀tí pẹ́ tèmi ti block ibi tó wà yẹn, so I don't even know what's going on there. Wọ́n máa sọ pé any small thing àwọn kẹ kó sì lọ, ẹ kúrò ní justice for Mohbad now, ẹ kúrò ní justice for Mohbad.
Olóṣì ara, èlò ló lọ fi ṣe OPC? Èlò ní owó tó kó fún OPC tó lọ tó náà fẹ́ fi ń wáyànfẹ́ kiri lẹ̀ onáyànfẹ́ dupe èèyàn? Èlò ní ìwọ náà fi dupe àwọn tọ́nà dupe ó lè ògbóǹjò
Òun náà tún dupe o. Àwọn aláṣọ fáwọn yẹn pé kọ́ má kówó fún mọ́ o, pé kò lè wáyàn jáde o. Òun náà tún dupe o, ó lé àwọn OPC máa lọ wáyàn fẹ́ jáde o. Òun náà tún gbowó o. Àwa la jáwọn yẹn sí pé ẹ má sanwó lọ títí mọ́, wọn ò lè bá yín wá nǹkan kan tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ ṣòfò.
You're jati jati. Because I don't know how you can sit down comfortably with the likes of Aries. Make it make sense. Like, kí lẹ ní, kí ni similarity that you have? Because even this Aries and African TV, àwọn ní àdúrà tó sọ pé o love gan, wọ́n plan láti rán lọ sẹ́wọ̀n. So what similarity? Like, I don't understand. Even the àdúrà that you say you love so much, you care for. This Aries and African TV, they will go out of their way láti gbé ẹrù tó ń ṣe ẹrù ọmọ ẹ láti gbélé lórí. Èmi ò understand irú love eléyìí o. Bí àmì dẹ̀ mọ́ mí ní love ṣá.
Eventually, tí ò bá dàrú báyìí náà kò ní ṣe ń tò. I think people should go anywhere they want to go, like when they are talking, because at the end of the day, MFM is as evil and complicit in all this as King White and Karimo themselves too. Because I'm there listening to them and I can hear what MFM is saying and is the narrative MFM is helping them to push. So, when I said this initially, ngbà yẹn pé MFM is in the know of all this. MFM wà lára àwọn tó jẹ́ pé irọ́ tí bóyá arọ́ yẹn ló fọ́ ojú ọ̀tún ẹ̀, something like that. Because she will lie and she will lie effortlessly. Ó máa lóun ń sùn, òun ṣe kinní kan, wọ́n pò òun ni òun wá lọ pè wọ́n, wọ́n wá ṣe kinní kan.
Ah, ojoojúmọ́ lẹ́mẹ̀fẹ̀ máa ń sùn òbí ó máa ń lògùn oorun ni.
Ó wà complicit in all this.
Ojoojúmọ́ ló máa ń sùn. She's never awake. Ó máa ń sùn.
Nǹkan tó yẹ fi meeting sórí platform ẹ̀ náà nìyẹn. And funny enough, is it not even surprising pé ọjọ́ kejì tó lóun parí ìjà pẹ̀lú Wùnmí ni gbogbo kìíní ṣe ń ṣẹlẹ̀? Is it not surprising? So tell me how many of these coincidences la máa add together tó máa fi lè sọ fún wa pé it's planned? How many coincidence makes one planned attack? Kò ní dáa fún ẹ, King White. King White, kò ní dáa fún aṣọ yìí, ẹ ti fàya láti bí ìjèlú already. Ó lè ní ẹ, ó gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ó ti gbogbo àwọn tó wà ní platform tó bá ń ka iye tó dá fún ẹ, wàá gbowó security lọ́wọ́ A, wàá lọ gbà lọ́wọ́ B. Bó ṣe ń gbà lọ́wọ́ Chubby ló ń gbà lọ́wọ́ dúkìá, ló ń gbà lọ́wọ́ everybody. Kò sẹ́ni tó kì í wọ inbox wọn lọ gbowó ń bì yìí ní King White yẹn. If you want to come to equity, you have to come with a clean hand.
Yes.
Onáyọ̀fẹ́ dupe àwọn èèyàn. What did you do after that? You went on a duping spree too. Ó bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ gbogbo àwọn tó dupe yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe group pẹ̀lú wọn pé kó máa dáwọ́, ẹ fẹ́ lọ fún OPC wá wọn nílọrin, ẹ fẹ́ lọ fi wá wọn lábújá, ẹ fẹ́ lọ fi wá wọn anywhere.
Ṣé there Mr. Pythagoras, the funny thing is that these people that is trying to make friends, they can't even stand him. They can't stand him. That's just it. Ṣòro àwọn tí wọ́n lọ ń tó lọ ń jókòó tọ́jọ́ kí ni àwọn náà lọ́ máa ṣekú pa King White. No be wasabi this one. Àwọn lọ́ máa rán ẹ lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n tó fẹ́ lọ yẹn, tó gba window kọjá yẹn, àwọn wèrè tó jókòó tì yẹn náà, àwọn lọ́ máa rìnrìn yẹn. Torí Aries ò nice tó yẹn, Aries ò dẹ̀ forgive. Aries doesn't forgive and she doesn't forget. Èṣù bèlèké ni Aries. Ìgbà tí ọjọ́ gba ọjọ́ tó bí báyìí, ọjọ́ yẹn báyìí, kódà èṣù ló wá ṣe naming ceremony Aries. Wọ́n fi sacrifice ni fún God ìlú bàbá ẹ̀, ibẹ̀ lọ sacrifice ẹ̀ sí bó ṣe wà yẹn. Kódà gan èṣù gan ló fún lórúkọ.
Kò ń forgive, kò dẹ̀ forget. And King White, fún advice tẹ́ ẹ̀ sanwó fún o, ọ̀rọ̀ tẹ́ bá máa sọ ń pa Tèmi, ẹ má farabú sí o, because ẹ mọ̀ pé èyí tó ń defamation tẹ̀yìn àti wèrè African TV tẹ́jọ́ ń fẹ́ra yín ṣe yẹn, ó máa kéré o. That Sister Temi is not in Nigeria doesn't mean give you the liberty to defame her. Say things the way it is, but ẹ bá lọ ń sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, tó rọ lọ, kí lọ̀rọ̀ àyànfẹ́ ní ṣe pẹ̀lú owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn? Kí lọ̀rọ̀ àyànfẹ́ ní ṣe pẹ̀lú owó tó gbà lọ́kẹ́ lè rí pé King White ti lose ẹ̀?
Èwo mo sọ
Kí lọ̀rọ̀ àyànfẹ́ ní ṣe pẹ̀lú owó tó gbà lọ́wọ́ àwọn èèyàn? Kí lọ̀rọ̀ àyànfẹ́ ní ṣe pẹ̀lú ẹ̀?
Ó lè ní King White, ó lè ní ó ń try láti deflect. That is a deflection. Ó ń try láti deflect ni. Ó ní wàá ṣe account fowó tó gbà, owó ilé tó gbà, owó security tó gbà, owó ọlọ́dẹ tó gbà, owó ẹ fẹ́ ṣe sàárà fún Mohbad, ẹ fẹ́ róúnjẹ, ẹ fẹ́ dín rice, ẹ fẹ́ ràkàrà, owó yẹn, come and do the account. Owó pure water, owó bottle water tó gbà, where is it? Ọwọ́ àwọn mélòó ló ti gbà á? Tell us that question tá a béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Now you are even exposing yourself further. Èló ló gbà fún skin operation tó lọ sí ní Kwara yìí?
Sister Temi àyànfẹ́ fún Sister Temi lówó Kọ́ fi bẹ̀rẹ̀ gold àná. Lórí burúkú ní ẹ, King White, ọmọ pé wọn ò fowó tó ẹ inú iṣẹ́ lọ ti tó ẹ.
No, kò not just King White,
Nínú iṣẹ́ lọ ti tó ẹ.
Aluspaida yẹn gangan náà.
Pátákó ẹ ṣe.
I've been trying pé okay, host yóò fẹ́ lọ síbẹ̀, kì í fi sílẹ̀, but then òun gangan instigator ni. That's why my ọkàn mi ò ń tàn mí jẹ.
I don't even like her.
I know she was in on this.
Pythagoras, ẹ jọ̀ọ́, mo ní question kan sà tí mo fẹ́ béèrè. Ah, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́, kí ni ọ̀rọ̀ àyànfẹ́ bá dé ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá à ń sọ?
Ẹ gbogbo fẹ́ escape nǹkan tó ti ṣe ni. Kí lọ̀rọ̀ àyànfẹ́ ní ṣe pẹ̀lú nǹkan tó wà lálọ́ gbáwọn èèyàn ojówó kó òun sọ̀rọ̀ àyànfẹ́ gbáwọn èèyàn.
Kí ni ọ̀rọ̀ àyànfẹ́ báyìí
Èkè sáyànfẹ́ tó gbáwọn èèyàn ṣé tèmi ni? Àyànfẹ́ nǹkan táyànfẹ́ ṣe ni wọ́n náà ṣe nà án kọ́kọ́ náà lẹ́jọ́ ṣe. Because I don't understand, you both are not different.
Nǹkan tó ń try láti sọ ni wípé Nǹkan tó ń try láti sọ
Àbí ọ̀rọ̀ pé wọ́n gbáwọn èèyàn, òun gbowó lẹ́yìn, òun rojọ́ ẹ, ìwọ ló bá wọn wá OPC. Ṣé wọn náà gbowó ni? 350,000 àbí nǹkan kan ló gbà tó sọ fún wọn pé ó fẹ́ fi lọ bá wọn mú àyànfẹ́. Sórí àyànfẹ́ mú ó ló fẹ́ dà àwọn OPC lọ sí Ìlọrin. Sórí wọn mú àwa gangan, èmi gangan ni mo sọ fáwọn pípọ̀ yẹn pé ẹjọ́ ẹyẹ sanwó ọmọgàn o, eléyìí ò lè rí nǹkan kan, òun náà kàn máa gbé yín mọ́ra, máa fi yín ṣe business ni.
Distraction ni King White mi bá ní pé
Ó deflect ni, kò fẹ́ account, kò fẹ́.
Yeah, distraction ni.
My problem is that
I mean, for now, maybe we should just round everything up and leave him. I don't know. Ká kàn round it up ká, because gbogbo ẹjọ́ tó ń mú jáde nísìnyí kò bá nǹkan tá à ń sọ lọ. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, o ò lọ mú ọ̀rọ̀ níbẹ̀, wọ́n á mú àtàmọ́ ẹ àyànfẹ́ kìnnìkan kìnnìkan. Ṣé nǹkan tó ń try láti sọ wípé ẹ má blame mi pé mo gbá yín o, àyànfẹ́ náà ṣáà gbá yín àbí?
Ah, King White ti King White ti really ready fún ìjà.
Torí kò yé mi.
Mo mọ̀ pé chọ́bí mi máa hàn mute bẹ́ẹ̀ yẹn.
Kọ́lé oṣó, kọ́lé oṣó, kọ́lé dowó, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Mo mọ̀.
Ó ní kúre.
Ẹ gbé receipt owó tẹ fún tí ò deliver síta o, ó lẹ̀ ń jalè.
Gbogbo ọmọ tó bá bíbá ò ní jèrè wọn. Gbogbo irun ẹsẹ̀ ò ní jèrè wọn.
Ó send 100 kí kọ́bí mi send owó sí Ọmọ́wùmí, 100,000 for months.
Ọmọ tó bá ti dàwú ẹ̀
Máa yóò kó owó fún Ọmọ́wùmí.
Àbí wẹ̀rẹ̀ ni ẹ ò wò mí kó wọ́n Àbólórí burúkú ni ẹni, àbólóṣì ni ọmọ ọ̀rọ̀ kìnà ló pè mí bíi títí ẹni.
Kò kówó lẹ̀.
Ìwọ ló máa jànà. Èmi Àjíkẹ́, wo irun ẹ, irun ẹsẹ̀ wo, àfi kí n má mọ̀ ẹ́ délé. Àbólórí burúkú lélẹ̀ àwọn àtìta ni wèrè níṣẹ́ olè yẹn làyọ̀fẹ́ ń jà ní chopping mi wà iye ò ní kúrò. Àdàbí kọ́ lè dánwó tí ò bá gba owó lọ́wọ́ mi, àtàbí tí mi ò bá fún ẹ ní ìlágùn mi, òun nìkan lọ́lọ́run máa fi ẹ lẹ̀. Tó bá jẹ nínú ìlágùn mi láì ṣe pé mo rún ẹ ní iṣẹ́ kankan, mi ì rún ẹ iṣẹ́ o, kò sí kankan tí mo rún ẹ. Mi ní ọlọ́ba mi búyàn, mi dẹ̀ ní ọlọ́ba mi drágàn, mi dẹ̀ ní kó lọ́ba mi báyìí bọ̀ tó gba owó ní ọwọ́ mi, àdàbí tó bá jẹ́ nínú ìlágùn mi nìkan ló ní kábàámọ̀ lórí ọ̀rọ̀ tó sọ yìí.
But tó bá jẹ nínú làágùn mi, inú sweat ti tèmi fi ń ṣiṣẹ́, tó bá jẹ nínú ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó jèrè. Ò ní jèrè, ò ní jèrè gbogbo ọmọ tó bá bí.
Ó tiẹ̀ ó tiẹ̀ máa ṣẹ̀ ó máa ṣẹ̀ sí kú ni, because kò ọ́nìyàn tó bá dalẹ̀ ilẹ̀ máa dà á ni.
Abọ́lórí burúkú lélẹ́yìí ni.
Ìyẹn ti ṣọ́ọ̀jù.
Hey, So bá ṣe no, benevolence ó lè ní bàbá yìí náà. Ṣèbí bóun náà ṣe ń gbowó tó fi ràn dín mọ́ bí tí ò fẹ́ lọ nìyẹn. Ó gbowó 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 dùn mọ́ tó yẹ pé even nígbà tó kúrò gan, olórí burúkú ẹ̀ àbó ń ṣe èrè. Nígbà tí mo fún ó lọ sí òun kọ́kọ́ kọ́ ló ń jẹ lọ́sẹ̀ lójú. Nígbà tí mo fún wèrè ní lion ìjọba díẹ̀, ó sáré bọ́ sí ní box mi, àtọ́bí mi, màmá ẹ ṣe gan ni, ẹ jọ ẹ̀dẹ̀ unblock mi lórí WhatsApp. Mo ní mi unblock ẹ lórí WhatsApp. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ, máa bá mi sọ nínú inbox mi báyìí. Ó ń ṣí èrè ni, ọ̀gá ẹ̀ lèmi jẹ́ tẹ́lẹ̀ náà. Ìwọ ń ṣe rákàdédè fẹ́mi ni, ìwọ ń ṣe rákàdédè fẹ́mi ni. Ó ń ṣí èrè.
And again, ṣubí mi, àwọn tó transact pẹ̀lú àyànfẹ́, Sister Temi was not even aware of it.
What is the problem?
He was not even aware of it. Àfi tí wọn bá kàn fẹ́ ṣàràbù.
Ṣé Tẹ́mi ló ní kọ́ lọ gbá Ayọ̀fẹ́ lọ gbá wọn ni? Àbóhùn ló ní kọ́ lọ ṣe business pẹ̀lú Ayọ̀fẹ́ ni?
Wo wàláhì.
Àbóhùn ló fa Ayọ̀fẹ́ sílẹ̀ báyìí pé ẹ gbà wọn
Gbogbo àwọn people wọ́n sì wà láyé, wọ́n jẹ́ sì wà pẹ̀lú wa now. They are still here. Ṣebí gbà tó wá padà wá bá mi ni mo ní yé yé yé, kí ni gbogbo eléyìí? Bó jẹ́ pa wọ́n tèmi, mo ò fi bò. Mo sáré fún àwọn èèyàn tí mo mọ̀ kíá, mo sáré sọ fún Bàbá yìí ti ṣẹlẹ̀ o, ẹgbẹ́ ò la ṣe fi ṣe o.
Bóyá òun ló gbowó lọ́wọ́ ẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ Wọ́n àdàbí
And the idiot. Wọ́n ti máa sọ ní àwọn máa rí mú, àwọn kùsì máa lọ mú, wọ́n máa lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó gbowó, òun náà tún gbowó sí kí wọ́n fẹ́ lọ mú o.
Títí mọ́ data ni mo máa rà fún wèrè yìí. Títí mọ́ data ni máa rà fún wèrè yìí.
Tọ́bí mi, ẹ jẹ́ má bínú.
Ó yá,
Fún ẹ̀yin tẹ́ bá wá screen record níbí báyìí, nítorí ọ̀rọ̀ àyànfẹ́ àyànfẹ́ ni King White sọ. Fún ẹni tí àyànfẹ́ bá gbá lórí platform yìí, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí, ó gbá yín gbé ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i, because ẹ̀mẹ́wàá ni host máa ń jáde. Ẹ má ṣe business pẹ̀lú yàn lórí platform yìí o. Mi ò advertise èèyàn kankan o, mi ò mọ èèyàn kankan. Gbogbo àwọn tó ṣe business pẹ̀lú àyànfẹ́, kò sẹ́ni tó sọ náà, àfi ìgbà tán wá rí wípé ah, ó dà pé àyànfẹ́ gbá àwọn, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ padà wá lọ́ẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ah, àyànfẹ́ ti gbá àwọn. So wọn ò lè mú host tàbí èèyàn kankan ní ibí báyìí wípé àyànfẹ́ gbá wọn, because ẹ̀ẹ̀mẹ́wàá tẹ bá notice, èèyàn kan fẹ́ máa ṣe advert business ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí platform yìí, ẹni yẹn wá, mo já ní straight wípé àwa ò ṣe advert fún èèyàn kankan níbí báyìí.
Kódà gan Adéláìdé gan Sister Temi jáde láìdé.
So ẹni tó bá ti gbá yín, ó gbá yín tẹ́ ni. Ẹni tí àyànfẹ́ bá gbá lórí platform yìí, ẹ lawọ́ yín kẹ́ fomi lò, torí kò sẹ́ni tó mọ àyànfẹ́ rí, kò sẹ́ni tó mọ àyànfẹ́ wá síbí báyìí. Ẹ̀mẹ́wàá tó bá yẹ pé ẹ̀yin èèyàn tẹ́ bá máa ń gbọ́rọ̀ pé Sister Temi máa ń sọ gan, mi ò ṣe advert fún èèyàn kankan níbí báyìí. And besides, King White, kí ni tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àyànfẹ́? Ó fẹ́ set Sister Temi, ó fẹ́ set wọn up for dragging kọ́ ni pé wọ́n gbáyàn, wọ́n ṣe kíníkan kíníkan, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Èmi ò máa mọ̀ o. Ṣé olórí burúkú ẹ̀ transact business pẹ̀lú àyànfẹ́ ni?
Ìwọ, owó tó dẹ̀ gbà ni wọ́n ń sọ, owó tí ìwọ gbà òun ló ń sọ. So stop bringing àyànfẹ́ sí irú situation yìí. Kò tẹ̀ jọmọ́ ọ̀rọ̀ àyànfẹ́ rárá rárá, kò sí nǹkan tó kọ́ àyànfẹ́ lórí ọ̀rọ̀ yìí.
King White, and the thing there about traitor is, even àwọn tí o bá tó bá lọ ní pé bí o lọ ń sell èèyàn fún, they will not trust you. So bó ṣe wà yẹn, aṣọ iyì ẹ òun ló kàn ń fọwọ́ ara ẹ̀ fàya ni, because even the likes of people that you are amongst them now, they can't trust you because they know you are lying. They know. So tó bá ń believe pé òun rárá bú, ó fẹ́ borúkọ èèyàn jẹ́, èèyàn tó bá jẹ gbè ò lè kú gbì. And ìwọ kọ́ ló fún Temi platform lórúkọ yẹn, so you ò tó bẹ́ẹ̀ láti shame platform yìí or to pull it down. The more you make attempt, the more this platform will keep growing. So you need to deal with it. Tó bá believe pé ẹ traitor ní òun ṣe kíní kan, ààrẹ lòún tà cheap. You are just showing people who you are, because àwa bá ń san bíbá yìí arábìnrin pé àsọdùn, but it's good that the cloak tó wọ̀ yẹn, that garment of pretense tó wọ̀ yẹn, fún ara ẹ, you are shredding it and people are seeing through you. So it's good like that. Let people see you.